Ẹ sọ fún gbogbo busybody lẹ́nu iṣẹ́ o. Azulu kan ẹ̀ẹ́dẹ̀ máa sọ fẹ́ẹ́ tó rẹ̀ ń bá yín. Mo tún ní kọ́ yé máa ń díjà sílẹ̀ wọ́n mo ti sọ. Kọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ kó dá o.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ àti gbogbo tẹ́ tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget.
Nínú gbogbo lórí Saheed Òṣùpá, ó lè dá Ọ̀rúnmìlà pè.
Bẹ́ẹ̀ni.
Wàsíù Àyìndé kò lè dá Ọ̀rúnmìlà pè, Ifá ló ń pè.
Kò lè dá pé ó.
Kẹ́ lè mọ̀ pé àjẹjàjẹ́ lọ.
Ó jùlọ o, ó jùlọ o. Ó jàjẹ́ lọ.
Saheed Wàsíù Àyìndé dẹ̀ mọ̀ pé King K1 ló kó sára mọ́tò ẹ̀.
Ó ní.
King Emmanuel.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ ló fi fẹ́ Emmanuela níyàwó.
Bẹ́ẹ̀ni.
Rank ọba àwọn ọba Ní Wàsíù Àyìndé ń lò.
Ọ̀rúnmìlà ló ń lò.
Èmi mò ń bá yín sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni. Ló ń lò.
Ló fi ní tẹ́ bá rẹ̀ ń gba underground.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ní Portable gbọ́.